Bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní yóò ròyìn ní gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kétékété. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, gbogbo àgbáyé pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo dúpẹ́ ò fún gbogbo ẹ̀yà alátìlẹyìn mi káàkiri ti ìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ní ìtàn Yorùbá, ẹ̀yin lẹ̀ ń dá aṣọ́rò wa pé bóò ní ìtàn àti àṣà wa, bóò ní ò sí ní parẹ́. Mo dúpẹ́ ò, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ojúṣe tèmi àti yín iná ní wípé ẹ máa bá wa fi ètò yìí ṣọwọ́ káàkiri ti ìbútòrò àgbáyé. Ẹ máa bá wa pín ètò yìí káàkiri, torí bí mo ṣe máa sọ wa, tí a bá gbàgbé, láti bí ọdún tó lọ làwọn ọ̀tá ìlọsíwájú ẹni wọ́n ti kọlu ìkànnì Ìtàn Yorùbá. Kódà wọ́n tó fẹ́ háàkì péjì Ìtàn Yorùbá bóyá ní ọwọ́ ìjẹni mọ́jẹta. Ọlọ́run ò gbà fún wọn, Ọlọ́run ò gbà fún wọn. Torí náà ìdí náà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sọ pé àwọn ò rí wa wò báwọn ṣe máa ń rí wa wò dáadáa mọ́ bíi ti ìgbà kan. Èyí tó fàánù, èyí tó fàánù, èyí tó fàánù. Tó mo wá kí wa o, mo kí wa, mo kí ọmọdé o, mo kí àgbà, mo kí ọkùnrin, mo sì kí obìnrin pẹ̀lú. Mo kí ẹ̀yin bàbá mi káàkiri tìbútòrò àgbáyé, mo kí ẹ̀yin ìyá mi, mo kí lọ́balọ́ba o, mo sì kí ìjòyè pẹ̀lú.
Àmọ̀kú bójú ọjọ́ ṣe rí o, àkú bílẹ̀ Yorùbá ṣe rí, torí pé Yorùbá ní wípé ń bọ̀ ń bọ̀ àwọn là ń dẹ́ẹ̀dì ká sì mú ojú tó. Tí a bá wo àwọn ohun tí ọ̀pọ̀lọpọ̀ ìwé ìròyìn gbé jáde ní àná, ká kọ́kọ́ ti bẹ̀ ń bẹ̀rẹ̀, a rí wípé wọ́n ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ àwọn jàǹdùkú tí wọ́n kọlu ọkọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí ní oṣù tó lọ, oṣù kẹfà ọdún 2021 tá a wà lóṣù tó lọ. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ní àwọn rí wọn mú. Àmọ́ sí ìyàlẹ́nu, nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ka orúkọ àwọn tí wọ́n mú, àrí pé gbogbo àwọn tí iléeṣẹ́ ọlọ́pàá ka orúkọ wọn pátá, Ìgbò ni wọ́n. Ìgbò ni àwọn tí ọlọ́pàá ka orúkọ wọn, tó sì pé wọ́n sì ń gbé nílùú Èkó. Sunday Alagbogu, Celestine Nalo, ẹ̀ ní bínú ni ẹ̀mí ọ̀mọ́ ọkọ̀ Ìgbò pé, Obinna Jonathan, Onyedika Vincent, Slim Nwajaku, Obinna Onu, Blessing Onyema, obìnrin lọ ọmọ ta fi wọ́n sì fi ọjọ́ orí wọn sí. Felix Onyema, ó dà pé Onyema ìyàwó àtọkọ, ó dà pé wọ́n ti rí ìyàwó mú wọn, ẹgbẹ́ àwọn ìrọ́kọ mú. Léyìí tó jẹ́ pé gbogbo àwọn tó kọlu ọkọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Ìgbò ni wọ́n. Tí a bá gbàgbé Nnamdi Kanu, kó tó di wípé wọ́n mú un, àti ní àsìkò kan ó gbé àwọn nǹkan kan jáde lórí rédíò Biafra tí ń pariwo yí pé kí wọ́n lọ wọ́n kọlu àwọn dúkìá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n sì máa bàjẹ́. Yorùbá kan ò lè jáde kó máa sọ yí pé ọyá o, tẹ bá ti rí dúkìá Ìgbò kan, ẹ máa bàjẹ́, àbí dúkìá Haúsá kan nílẹ̀ Yorùbá, ẹ máa bàjẹ́. Yorùbá kan ò lè jáde sọ̀rọ̀ ẹ̀ nílẹ̀ Yorùbá. Mo tún wí o, ká tó wá sọ yí pé nílùú ibi tá ìlú onílùú tá à ń gbé, pé tó tẹ bá ti rí nǹkan àwọn Haúsá àbí Fúlàní, ẹ máa bàjẹ́, tẹ bá ti rí nǹkan àwọn Ìgbò, ẹ máa bàjẹ́. Kí àwọn Ìgbò máa bà dúkìá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu jẹ́, sáwa náà rí wípé nílẹ̀ Yorùbá sáré pé ó gba ọgbọ́n, ó sì gba kájọ òun. Nnamdi Kanu ó kéde nígbà náà ìpè kí wọ́n máa bà dúkìá Bọ́lá Ahmed Tinubu jẹ́. Yorùbá kankan ò kéde wípé tó wọ́n ti Ìgbò ti pe soso, wọ́n sì rí soso wípé wọ́n ní kí wọ́n máa bà nǹkan wa jẹ́ nílẹ̀ Yorùbá, kí wọ́n máa bà nǹkan ọmọ wa jẹ́, pé torí náà ẹ̀yin Ìgbò sẹ́ẹ̀fì ìlú Èkó lẹ̀, ẹ̀ filẹ̀ Yorùbá lẹ̀, à ń wò wọ́n ràn. Ṣùgbọ́n tá a bá wo ìkọlù tí wọ́n ṣe sí ọkọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti àwọn tí iléeṣẹ́ ọlọ́pàá mú, ìwé ìròyìn míì gbé, wọ́n pè wọ́n ní ọmọ ẹgbẹ́ òkùnkùn, wípé ọmọ ẹgbẹ́ òkùnkùn ni àwọn tí wọ́n kọlù ọkọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wípé ọmọ ẹgbẹ́ òkùnkùn ni wọ́n. Èyí ò wù kó jẹ́, gbogbo àwọn tí wọ́n kó, a rí pé kò sí Yorùbá kankan nínú wọn, kò sí Haúsá nínú wọn, kò sí Fúlàní nínú wọn, Ìgbò ni wọ́n. Ẹ wo ìkórìíra tí ẹ lè ní débi pé wọ́n tún lè dánwò ní àárín ìlú Èkó, láàrin ìlú Èkó. Ẹ wo ìkórìíra, ẹ sì wo bí wọ́n ṣe rí pé láàrin ìlú Èkó tó jẹ́ ibi tó ṣe pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó lẹ́nu sí ìní, wọ́n tún ti dán irú nǹkan bẹ́ẹ̀ wò. Káwa náà kọ́kọ́ káwò ní àtibẹ̀wò pé ìjẹ́ Yorùbá kan lè dánrú ẹ̀wò fún wọn? Ṣé Yorùbá kan lè dánrú ẹ̀wò fún wọn? A lè dánrú ẹ̀wò, torí pé àwa náà mọ irú ẹ̀yà tí wọ́n jẹ́, pé alákatakítí terrorist, àwọn agbésùmọ̀mí ní ẹ̀yà wọn. Wọ́n ṣe léyìí lórí kíni? Lórí àfojúsùn pé ìkórìíra ilẹ̀ Yorùbá tààràtàrà ti ń bẹ lọ́kàn wọn. Ẹ̀rí ká tó ṣe iléyá, ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ni wọ́n ń gbé káàkiri. Wọ́n wàá kọlu ilẹ̀ Yorùbá, wọ́n wàá da yídì ìlú. Kò sí àwọn míì tí ń bẹ nídìí ọ̀rọ̀, àwọn Yíbò ni, àwọn Yíbò ni wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n wàá kọlu ilẹ̀ Yorùbá o, wọ́n wàá ṣe kinní kan. Wọ́n tún ṣe àwọn first message kan. Ìkànnì à òun tó ń sọ̀rọ̀ o, Fúlàní Haúsá lòun, ṣùgbọ́n òrí tí àwọn Haúsá ń ṣe, wọ́n ti kọ́ àwọn èèyàn pamọ́ nìkan tí wọ́n ti ń tírèdè wọn fún ogun.
Ṣé àwa wá gọ̀? Àwa gọ̀? Àgọ́. Ẹ wo ìgbà tí àwọn ISWAP fẹ́ lọ kọlu ọgbà ẹ̀wọ̀n Kùjé ní Àbújá, ojú ẹsẹ̀ kò tó ìṣẹ́jú 12 tí wọ́n ti sọ pé àwọn làwọn ṣe é. A sì ń béèrè dọ̀la yìí pé àwọn wo ló wà nínú ìkọlù ti Ọ̀wọ̀. Ìjọba ò sọ nǹkan kan lé lórí, àwọn káwọn wọn ò sọ nǹkan kan mọ́ lórí rẹ̀. Nígbà táwọn èèyàn jáde tí Arẹ́gbẹ́ṣọlá lọ sí ìpínlẹ̀ Ondo tó ní àwọn ISWAP ní àwọn tẹ́rọ́rìsì ní kíní kankankan, ojú ẹsẹ̀ ní gómìnà ìpínlẹ̀ Ondo jáde pé níbo ló ti rí ń tọ́sọ, níbo ló, torí pé gómìnà àwọn ará ìpínlẹ̀ Ondo àwọn ti mọ ohun tó ṣẹlẹ̀, ẹnìkan ò lè mọ létú bí onílé. Ìgbà táwọn èèyàn pè mí gbà náà, mo ṣètò, tẹ́ bá gbàgbé, mo ṣètò, mo ní ISWAP kankan kọ́, inú ilé àwọn tó ṣiṣẹ́ iṣẹ́ àní àwọn èèyàn wa ní tó èyí tí Fúlàní bá ṣe á sọ pé Fúlàní ni. Ẹjẹ́ àwọn èèyàn máa dá alábọ̀dé ọmọ Yorùbá mọ̀. Tèbí kan ni wọ́n mú lẹ́kìtì tó pé láti Kwara ni tí tó ń sọsẹ́ lẹ́kìtì, ṣé Yorùbá kọ́? Ibrahim àbí kí lorúkọ rẹ̀ tó tún jáde síta táwọn ọlọ́pàá mú àtòun àtàwọn tí wọ́n jọ ń sọsẹ́ burúkú. Àwọn tó sì lọ ṣe ọṣẹ́ lọ́wọ́ wọ́n wọlé, wọ́n lọ bá bíṣọ́ọ̀bù àlùfáà tí ń bẹ lórí pẹpẹ, wọ́n jọ sọ̀rọ̀. Ẹni tẹ́ wá wá tẹ́ rò pé yọ wà ń bẹ̀ ìjọ náà, òun ò sí ń bẹ̀, wọ́n jọ sọ̀rọ̀. Nǹkan kò ṣe àlùfáà yìí, ó ṣe jẹ́ pé àwọn tó wà lọ́wọ́ ẹ̀yìn ni wọ́n kú. Gbogbo ọwọ́ iwájú kò sí tó ṣe àwọn èèyàn tó wà nínú ṣọ́ọ̀ṣì yẹn. Wọ́n dúró tí ṣọ́ọ̀ṣì fi jáde. Tẹ àwọn Fúlàní ò lókun, wọn ò lágbára tó bẹ́ẹ̀ pé àwọn fẹ́ wá láàrin ìgboro òlu, wọ́n wàá ṣiṣẹ́ lọ́sàn-án gan láago 12 ọ̀sán. Fúlàní ò lókun tó bẹ́ẹ̀ torí wípé wọ́n mọ̀ pé wọ́n tẹ àwọn síbẹ̀ náà làwọn náà ṣe túra lẹ̀ tó, torí pé bí ẹ bá ṣe ń bọ̀ làwọn èèyàn méjì méjì ó ti máa rí wọn. Adójú Fúlàní mọ̀, adójú Yíbò mọ̀, adójú Yorùbá mọ̀. Wọ́n ti máa rí wọn pé eléyìí Fúlàní lélẹ́yìí, eléyìí Yíbò lélẹ́yìí, eléyìí Yorùbá lélẹ́yìí. Láì sí pé Fúlàní ni pẹ̀lú ẹja afura o, wọ́n yóò tè máa ta iléeṣẹ́ ọlọ́pàá lólobó pé àbí àwọn òṣìṣẹ́ aláàbò bíi Àmọ̀tẹ́kùn nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ àbáwọn ológun. Ibi tẹ́lẹ̀ tí lọ sọ sẹ́yìn kò jìnnà sí ààfin Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀. Dọ̀là ọ̀sẹ̀ wọ́n ní ẹ ti mú àwọn tó ṣiṣẹ́ yìí, ó kọ́ wọn dà, àrí wọn, ẹ fi wọ́n hàn wá, ẹ fowókọ wọn léde. Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde, àtìmẹ́tọ́ wọlé tó wà ní eégún, àtìmẹ́tọ́ wà ní eégún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀sẹ́ báyìí ilé jẹ́ pé ń ní ọwọ́ àwọn ọmọ Yorùbá alábọ̀dé nú, ó sì ní ọwọ́ àwọn Yíbò nú. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n pa arábìnrin kan tí àwọn Yíbò tí wọ́n pín fídíò rẹ̀, tí wọ́n dú obìnrin yìí lọ́rùn tó jẹ́ ọmọ Yorùbá. Wọ́n dú lọ́rùn tó jẹ́ ọmọ Yorùbá. Lẹ́yìn ìgbà wọ́n dú lọ́rùn tán, wọ́n fa ọyàn rẹ̀, wọ́n fọ́ ojú ara rẹ̀. Dọ̀lọ́ ọ̀sẹ̀ àgbọ̀n kankan. Káwọn ò sọ̀rọ̀. Ẹgbẹ́ ọmọlẹ́yìn àgbáríjọ ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi wọn ò sọ̀rọ̀. Tó bá ṣe pé òkè ọya wọn ti ṣe léyìí, ojú ẹsẹ̀ wọn ti sọ̀rọ̀. Nígbà tí wọ́n pa Deborah ní Sokoto, mùsùlùmí lèmi, èmi mọ ọkọ jáde pé wọ́n ló gbé ànábì yẹn. Kí ni nígbà ànábì ń bẹ láyé wọ́n bu lójú rẹ̀? Kí ni wọ́n pe ànábì wèrè? Ọlọ́lá ànábì èsè wèrè. Tí wọ́n bá bú yẹn, orí ẹ̀ dà, orí mi ọ̀dà kò yóò dìjà, kò dìjà nú. Wọn ò lé ànábì lóko. Ọ̀dà nínú kí wọ́n bú yẹn àti kí wọ́n lé èèyàn lóko, èwo ló burú jù? Wọ́n lé ànábì lóko, tara rẹ̀ ń ṣẹ̀jẹ̀. Ànábì ò torí ẹ̀ ṣépè fún wọn. Nígbà ànábì dá alágbára tó kò torí ẹ̀ sọ pé ẹ lọ pa gbogbo òlú wọn. Ìbánábì wọn bú ànábì jẹ́bi bàbá rẹ̀. Plain Quran inú àlùkò náà sọ pé ànábì èsì bàbá ẹnì kọ̀ọ̀kan. Tẹ́ bá bú bàbá rẹ̀ kú bẹ́ẹ̀, tẹ́ bá ti bú bàbá rẹ̀ pààyàn kọ́ wà jọbọ́ tẹ̀ wọ́n fowó ànábì pààyàn. Ajáde ńgbà náà sọ, a sì má láyé wá lórí rẹ̀ pé ní lójú ayé ànábì o, wọ́n bú ànábì ìbẹ́nu àlùkùránì. Kódà wọ́n bú Ọlọ́run gan, wọ́n bú Ọlọ́run. Àwọn bàní Ìsírẹ́là wọ́n ní bọ́wọ́ Ọlọ́run wá sí rí akágàn lọ́wọ́ Ọlọ́run pé àwọn làwọn lówó lọ́lọ́run wá ní rárá o, títẹ́ lọ́wọ́ mi wà ní tó bá wù mí mò ń fún lówó. So Ọlọ́run tó dáyé lọ́run wọn bú Ọlọ́run ò torí ẹ̀. Àwọn tó bú Ọlọ́run, Ọlọ́run ọ̀pá wọn, àlàyé lọ́lọ́run tó ṣe fún wọn. Islam nu. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá agbọ́ àgbọ́yé.
Tọ́lọ́pọ̀lọpọ̀ ọ̀sẹ́ àwọn apariwo ńgbà náà, wọ́n ń bọ̀ wá kọlu yídì Èkó, wọ́n bọ̀ bàbá oníkìní kan náà tó náà mèsì ńlá nu, wọ́n kọlu Èkó, kìní kan gbéra lẹ̀, wọ́n kọlu kìní. Ẹ̀mọ́ kó pààyè kéke báàlù, ẹ̀mọ́ kó pààyè kéke báàlù, wọ́n kọlu ilẹ̀ Yorùbá, wọ́n ṣe gbá kan. Ẹnìkan pè mí, wọ́n mo ní kí ni ṣe kúkú tí ẹlẹ́pẹ̀lẹ̀ Yorùbá, kúkú lẹ pè wá. Mo ní báyìí náà àwọn Fúlàní ti yípo gbogbo lẹ Yorùbá, wọ́n gba gbogbo lẹ̀ mú ní ẹ̀jẹ̀ wọ́n gbà. Ẹ má ṣe ẹ rádaràda wo ni ẹ sọ. Ẹ jókòó sọ, ẹ jókòó mi dá ẹ sí mu wáìnì yẹn wàá máa dá yàjá wa ń bì. Mo ní sẹ́bà náà ní Fúlàní ọgbà lẹ Yorùbá. Mo ní ẹ mọ̀ pé 70 péré ni gbogbo àwa tá à ń bẹ ń Bàdàn, 70 péré ni gbogbo àwa tá à ń bẹ ń Bàdàn. Àbẹ́ ẹ̀ mọ̀ bílẹ̀ Yorùbá ṣe rí. Kéèyàn kó ìbọn kí wọ́n kó bọ̀ fún gbogbo Fúlàní Nàìjíríà pé ó yẹ mọ́ ìṣòlẹ̀ Yorùbá, ká mú àdá lọ́wọ́, wọ́n ó ń bọ̀ ọmọ pààyàn bẹ̀tà á pa wọ́n tán. Náà ni ẹ wo ti Sri Lanka tó ṣẹlẹ̀, mélòó nìbọn sọ́jà lè pa nígbà ààrẹ ọ̀sá lọ, ààrẹ ọ̀sá lọ náà ni. Ẹ lọ́bìnrin tí ń jẹ́ ogun gbanámú. Ní ìgbà ogun gbanámú, àwọn Ìjẹ̀bú kó ìbọn gidi wá. Ìbàdàn nígbà náà wọn ò tí ì níbọn, wọ́n gba ìbọn mú báyìí ni wọ́n gbàdá lẹ́ni tó mú bọn, wọ́n ṣe tá àti kú pé kí ìbọn bá wà, àmọ́ èmi náà pààyàn kí n tó lọ. Irọ́ wo láwọn máa pa? Adúpẹ́ àwọn aṣọdún léyà náà, kò sí wàhálà ní kankan, àgbọ̀gbìn kankan fẹ́ ṣẹlẹ̀. Ìní àfihàn yìí pé irọ́ ni. Ṣé àwọn tó fẹ́ wá kógun jà wá ìní wọ́n mọ̀ sọ pé àwọn ń bọ̀? Ẹ wo bá a ṣe sọ wọn tó sọ wọn tó ní Ìgàngán nígbà wọn lọ ṣe ọṣẹ ní Gàngán, òjijì lóru wọn lọ jáde Ìgàngán. Ṣé bẹ́ẹ̀ ẹ bẹ́ẹ̀ náà lẹ́rù pé wọ́n ṣe dùn tó àwọn ọ̀pẹ́ yìí náà ti múra lẹ̀ jẹ àwọn wọ́n wàá wá bẹ́ẹ̀ náà ní ojúmọmọ, àbí wọ́n ti kéde kábàá lè mọ̀ pé àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n ń gbé gbogbo oríṣiríṣi irọ́ yìí, kì í ṣe ojúlówó ọmọ Yorùbá ni wọ́n ń gbé. Irú àwọn ọ̀tá Yorùbá bẹ́ẹ̀ ó ń bẹ nínú Yorùbá, ó sì ń bẹ nínú Yíbò. Irú ẹ̀ làwọn tí wọ́n kọlu ọkọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí iléeṣẹ́ ọlọ́pàá mú wọn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n rí pé gbogbo àwọn tó kọlu ọkọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn tí iléeṣẹ́ ọlọ́pàá fọkọ̀ wọn léta méní méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, àwọn mẹ́ẹ̀ẹ́jọ yìí wọ́n jẹ́ ọmọ Ìgbò. Ìgbò ní gbogbo wọn tí wọ́n sì lórí láyà tí wọ́n lọ kọlu ọkọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Téèyàn bá dẹ́rú ẹ̀wò nílẹ̀ Ìgbò, wọ́n sì máa pa Yorùbá bẹ́ẹ̀ nípa ẹran, wọ́n sì máa pa Yorùbá bẹ́ẹ̀ nípa ẹran. Ká sì kíyèsára àwọn ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ orí àwọn ìtàkùn ń bẹ lórí bóyá Facebook, Instagram ní YouTube ní, tó ṣe pé àwọn ọmọ Yíbò tó ti pẹ́ ńlẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Èkó nìkan, àwọn Yíbò tó lè sọ Yorùbá, tó lè kọ́, tó sì lè kà á dáadáa tí wọ́n ń bẹ ní ìpínlẹ̀ Èkó nìkan, wọ́n lé ní mílíọ̀nù 2 dáadáa. Yíbò tó lè sọ Yorùbá, tó lè kọ́, tó lè kà á, ká tó wá sọ àwọn ìlú míì. Irú àwọn ìwọ̀nyí wọ́n ń lò wọ́n, wọ́n ń sí Facebook page lórúkọ ọmọ Yorùbá, wọ́n ó lórúkọ bí Yorùbá, wọ́n lè lo Tóyìn, wọ́n lè lo Adéwálé, àmọ́ Yíbò ni wọ́n. Èyí tí wọ́n wàá máa gbé lórí rẹ̀ kò ju nǹkan tó lè máa tako ilẹ̀ Yorùbá àbí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ. Ẹni nígbà ẹ̀kún omi tó ṣẹlẹ̀ lọ bí ọ̀sẹ̀ bíi 2, àwọn náà wọ́n sáré gbé, ẹ wo kinní kan, níbo ni wíwò ti ṣẹlẹ̀? Mo fi ti Amẹ́ríkà wá, New York City, New York City mo fi hàn wá, tó ṣe pé odidi pápákọ̀ ọkọ̀ òfurufú ńlá, omi bo gbogbo ẹ̀ mọ́lẹ̀ ní àìmọye nǹkan. Ìpínlẹ̀ Èkìtì, mo fi ìtọ́sẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì ní ọdún 2019 hàn wá. Ẹ wo bẹ́ẹ̀ kìí ṣe pé ìlú tó gbórí òkè lọ́wà. Mo sì tún fi láyé ìjẹta, mo tún fi tilẹ̀ Ìgbò, mo tún fi Imo, mo tún fi hàn wá, Imo State mo fi hàn wá, tó gbé lọ́dọ̀ tiwọn náà. Á rí àwọn tó ń wo ojú ọjọ́, wọ́n máa ti ń kà fún wa àwọn ìpínlẹ̀ báyìí, àwọn ìpínlẹ̀ báyìí ẹni omi òtútù sọsẹ́. Wọ́n ka ìpínlẹ̀ Ọ̀yọ́ wa mọ́, wọ́n pa ìpínlẹ̀ Ògùn mọ́, wọ́n ka ìpínlẹ̀ Ọ̀ṣun mọ́, wọ́n ka ìpínlẹ̀ Oǹdó mọ́, wọ́n Niger bẹ́ńbẹ́, àwọn ìpínlẹ̀ Ìgbò kò sí tó mórí bọ́ńbẹ́. Ká tó wá tẹ̀sán fáwọn tó wà lágbàmí Delta, gbogbo wọn bá wọn kà mọ́ wọn. A rí pé ní nǹkan bí ọdún mélòó sẹ́yìn àti lọ́dún tó lọ náà, ní ìpínlẹ̀ Niger omi sọsẹ́ púpọ̀ tó dààmú àwọn àgbẹ̀. Bákan náà ní ìpínlẹ̀ Benue tó ṣe pé omi sọsẹ́ púpọ̀. Ẹ bá tiẹ̀ wo sí tọ́ lọ, ẹ̀rọ ọlọ́mbà yẹn, gbogbo oko rẹ̀ sí ìlú omi bàjẹ́ lọ rẹpẹtẹ. Àmọ́ ṣùgbọ́n ìpínlẹ̀ Èkó, títí tá yóò fi parẹ́ ní ìpínlẹ̀ Èkó ò lè bọ́ nínú ẹ̀kún omi, omíyalé, títí tá yóò fi parẹ́ ni.
Àkọ́kọ́ ni pé gbogbo omi táwa ń lò, gbogbo ẹ̀yin tẹ̀ bá wọn ń pariwo náà, omi táwa ń lò bí Èkó ní darí sí lọ. Èkó sì wà nísàlẹ̀ òkun ni, kò sí lókè òkun. Bí apòkun ní òkun ní báyìí, Èkó ní díẹ̀ báyìí ni. Ṣùgbọ́n àwọn tá a wà ń bàdàn, àwa ga sókè. Síbẹ̀ náà, àwa tá a ga sókè náà, wọ́n lómi ọ́ dààmú wa. Ká tó wá sọ àwọn tó wà ní ìpínlẹ̀ Niger tó ga gbà wá lọ, ẹ̀kún omi dààmú wọn. Èkó bẹ́ẹ̀ kò ṣe rí sí òkun ní díẹ̀ ni. Èkó lọlẹ̀ sí òkun gan. Ibi tó wà tó òkun ti fẹ́ẹ́ jọ fi ẹ̀gbẹ́ kàngbẹ́ ó tó ń bẹ. Torí ìdí èyí, gbogbo omi iná ni. Ẹlẹ́ẹ̀kejì, àwọn aráàlú ń kọ́ ká kọ́ ilé dí ojú àgbàrá. Ọ̀pọ̀lọpọ̀ ìrú àwòrán bẹ́ẹ̀ náà lọ jáde lọ́dún tó lọ. Ẹni tó gbé gbà tó kọ́lé wọn, àìmọye òtẹ́ẹ̀lì tíjọba bá bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti ti máa wó wọn, a tó máa pariwo ìgbà náà lákọrin òṣèlú bọ̀ láàmú kọrin, ṣé ẹ gbàgbé èbò ní, ṣé ẹ gbàgbé èbò ní, nígbà tẹ́ ẹ̀ ń wó lé wa, tẹ́ ẹ̀ ń wó sọ wa, ṣé ẹ gbàgbé èbò? Orin táwọn kọlu tíjọba bá bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti máa wó àwọn irú ilé bẹ́ẹ̀ àbáwọn ọ̀sán bẹ́ẹ̀ àti láti máa fẹ́ ojú àgbàrá. Ìkànnù ìkejì tó tó kà wá aráàlú bẹ̀ ni pípé dídalẹ̀ sójú àgbàrá kò tí ì dẹ́kun ní ilẹ̀ Yorùbá àti lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Tójò bá ti ń rọ̀ wí lójú àgbàrá, bí èèyàn bá lọ nínú ọkọ̀ tó bá ti jẹ nǹkan, yóò jùlẹ̀ náà ni atẹ́gùn ó gbé olùwì ní ojú àgbàrá. Irú eléyìí nǹkan ó ń ṣe ìdíwọ́ fún omi. Ìdí tó ṣe yí pé Èkó nínú bí Júpítà kan ò lè yẹ, Èkó ó máa fojú winá omi, Port Harcourt ó máa fojú winá ẹ̀kún omi. Torí náà, tẹ́ bá gbọ́ tẹ́ bá ń gbé ìgbékúgbé, ẹ̀wọ̀n, mo rò pé ní ìpínlẹ̀ Ògùn ní bí ọdún mélòó kan, odò Yewa náà ni àríbóṣe ọṣẹ́ àríbóṣe ẹwà àti ibi tó ti ń bọ̀ tẹ́ ń pe odò Òkè Ògùn, láti Òkè Ògùn lọ́hùn tó fi wá wá sí ìpínlẹ̀ Ògùn, tó ẹ̀sẹ̀ wá lọ kẹnubodò ní òkun. Ẹ̀wà dúdú nǹkan tí ọmọ bá bọ̀ tójò bá ń rọ̀. Torí náà, àlè máa fẹ́ irú ẹ̀kú, àlè máa fẹ́ irú ẹ̀kú. Ilé jẹ́ pé lẹ́jọ́ àwọn baba ńlá wa tí wọ́n bá tẹ ìlú, orí òkè ni wọ́n máa tẹ ìlú sí. Ọwọ́ ọ̀sàlẹ̀ ni wọ́n fi máa dá oko. Ìlú wọn wà ní orí òkè. Àwọn baba wa nílà ẹ máa wo gba àwọn ìlú ìṣẹ̀ǹbáyé, á rí pé apá òkè ni wọ́n máa ń gbé ìlú sí, débi pé wọ́n wà ẹsẹ̀ máa sọ̀kalẹ̀ lọ sí apá àsàlẹ̀ lọ dá oko, torí wọ́n ti ro ti ẹ̀kún omi mọ́. Torí nígbà náà sì ní á rí pé ilé eléwé àti ilé onígi là ń kọ́. Nígbà ọ̀yá ni wọ́n ń fi amọ̀ ni wọ́n fi ń kọ́ ilé tẹ́lẹ̀ tá a máa ń pè ní bíríkì. Kíní amọ̀ ni wọ́n fi ń kọ́ ilé lápá abẹ nífẹ̀ẹ́ kábàlẹ̀ gbọ́, kábàlẹ̀ gbọ́ yé. Ọlọ́run ní jẹ́ àrí ẹ̀kún omi. Táwọn yẹn bá ń gbé ìgbékúgbé tẹ́ máa ṣe ọ̀dà, ṣé Bọ́lá Ahmed Tinubu náà tó ní gómìnà ìpínlẹ̀ Èkó lónìí? Àwọn èèyàn sì ní rí nǹkan tó dáa. Èmi ò sọ pé ìjọba kan dáa, mi ò sọ pé ìjọba kan ò dáa. Aburú àti ká máa ṣọ́ra wa lọ́wọ́, ká máa ṣọ́ra wa lẹ́sẹ̀ ńlá máa wá kiri. Torí náà, tí àwọn ọmọ Ìgbò tí wọ́n bá ń gbé oríṣiríṣi ète wọn wá láti fi balẹ̀ Yorùbá jẹ́, ẹ má jẹ́ ká tẹ̀lé wọn, ẹ má jẹ́ ká tẹ̀lé wọn. Tó ní ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, mo tún kí wa o, àwọn ọmọ Yorùbá, pàápàá mo kí wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, mo kí wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo wá kí Senator Nurudeen Adeleke Michael Jackson, Jackson lórúkọ àbẹ́ mi bá wọn fi Michael sí, Adeleke Jackson, kòkòrò tí ń jó, kòkòrò tí ń jó. Mo kí wọn kú oríire jíjáwé olúborí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn tí INEC kéde rẹ̀ pé tó Senator Isiaka Adele Nurudeen Adeleke òun ló jáwé olúborí gẹ́gẹ́ bí gómìnà tí ó gba ọ̀pá àṣẹ lọ́wọ́ Isiaq Oyètọ́lá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ tí mo fẹ́ ká wò nípa ọ̀rọ̀ jíjáwé olúborí ti gómìnà wa, àwọn ẹ̀kọ́ tí mo fẹ́ ká wò ó pọ̀. Àwọn ẹ̀kọ́ tí mo fẹ́ ká wò ó pọ̀. Ẹ̀kọ́ àkọ́kọ́ iná ni ti àwọn lọ́balọ́ba wa. Ẹ̀kọ́ àkọ́kọ́ ni ti àwọn lọ́balọ́ba wa. Ẹ̀kọ́ àkọ́kọ́, gbàrà tí wọ́n kéde Adeleke gẹ́gẹ́ bí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn èèyàn túyàyà, wọ́n túyàyà, wọ́n lọ sí ààfin Tìmì Ẹdẹ láti lọ bá a dọ̀wọ́ ìdùnnú pé tó adúpẹ́ o, àwọlé èbò, àwọlé èbò.
Kí ni òfin orílẹ̀-èdè Nàìjíríà sọ? Kí ni àṣà wa sọ nípa irú nǹkan bẹ́ẹ̀? Bákan náà, tí a bá gbàgbé, gbangba-gbangba ni Kábíyèsí Olúwo tilẹ̀ wú ni ó ti sọ pé tó òun ṣe àtìlẹ́yìn ńlá o fún Isiaka Adeleke, pẹ̀lú òun ó tó wá bá ìbò kọ́mọ retí ìbò 90,000 láti ọ̀dọ̀ òun ọba Olúwo, kọ́mọ retí ìbò 90,000 látọ̀dọ̀ ọba Olúwo. Ẹ̀túnjáde mú. Tí a bá gbàgbé, lásìkò tí ọ̀rọ̀ yìí lọ lọ́wọ́, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìlú Òṣogbo lẹ́yìn tó mú bàbá wa Àtáọ̀jà ìlú Òṣogbo bínú, tó ṣe yí pé inú burúkú làgbà ní àgbẹ̀ lọ́rọ̀ burúkú lẹ́nu tí wọ́n mú bàbá wa bínú, látàrí wípé ẹni tá a gbọ́dọ̀ bá wa sọ ní pé kí ló dé, ẹ̀yin ẹgbẹ́ òṣèlú APC, ẹ wá campaign lọ́dọ̀ mi, mo gbà yín tọwọ́ tẹsẹ̀, kí ló dé tó pé àwọn PDP ń bọ̀, ẹ lọ dènà dè wọ́n, ẹ má ba ẹ̀mí jẹ́ mọ́ mi lórí? Àwọn èyí gbé olúùlú wá, capital wá sí ìlú wọn gbé wá, ẹja rí mú mi lọ́sọ̀gbò, àwọn ọmọ Òṣogbo gan àti ìṣe gómìnà yìí, kí ló wá àti bínú sí i? Ṣé wọ́n ní kò sẹ́ńtọ́ kàwé nu wa àbí kò sọ́lọ́lá nínú ọmọ Òṣogbo òròkì? Ilé ìfẹ́ ó bí bàbá nínú púpọ̀ ní pé bàbá bínú wọlé ńjọ́ náà. A rí pé ìwọ̀sí kèsè àkọ́kọ́. Tí a bá gbàgbé, ní ọdún bíi 4 sẹ́yìn tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti ikọ̀ ẹgbẹ́ APC tí wọ́n lọ sí Òṣogbo lọ́dọ̀ bàbá wa Àtáọ̀jà Òṣogbo, gbogbo alágbọ́n tó bọ́ lẹ́nu Jàgàbá ńgbà náà lọ́hùn, tí ń sọ pé òun lówó ju ìpínlẹ̀ Ọ̀ṣun lọ níwájú kábíyèsí Àtáọ̀jà Òṣogbo. Ẹ pé mo sì jáde nígbà náà pé ó yẹ kí bàbá wo ṣe akéde o. Apèmí ni bàbá wa Àtáọ̀jà ni, tẹ́ bá gbàgbé nígbà náà mo ṣètò, mo ní ó yẹ kí bàbá ní Ahmed kóró gbá lẹ́nu rẹ̀ níwájú mi náà ló ti ń sọ àìlọ́ba lójó, àìlọ́ba lójó. Tí a bá gbàgbé nígbà náà mo sọ, ṣùgbọ́n àwa dúpẹ́ pé bàbá wa sọ kan akin láti jáde, torí wípé ìwọ̀sí ń pọ̀ fún àwọn ọba wa káàkiri. Kì í ṣe pé lọ́dọ̀ ẹgbẹ́ kan nínú gbogbo olóṣèlú ni o, kò yọ olóṣèlú kankan lẹ̀, ìwọ̀sí ń pọ̀ fún àwọn ọba wa nílẹ̀ Yorùbá. Ẹ wá yá wò gẹ́gẹ́ bí ìlànà ọba, ọba lórí gbogbo nǹkan. Ọba ẹni bàbá àfáà, ọba ẹni bàbá pásítọ̀, ọba ẹni bàbá babaláwo, ọba oní gbogbo, àtọ̀gá ni o, àtọmọṣẹ́ ọmọléèwé ni o, àtolóṣèlú, ọba ni bàbá gbogbo wọn, torí wípé ọba àwọn ni aṣojú Ọlọ́run lórílẹ̀ ayé, àwọn ọba ni. Nígbà wá ti rí báyìí, àṣẹ ìṣe ìlú ó ti kúrò lọ́wọ́ àwọn ọba. Ọba ò lágbára ju kọjá náà pálásì ẹ̀. Kódà ó ní tó lè dẹ́wò ló bá immunity ò sí fọ́ba o. Àwọn gómìnà ní immunity wà o, ewé àjẹ́ ọ̀bà ni kò sí fọ́ba o. Tọba bá ṣẹ̀, wọ́n gbé lọ ilé ẹjọ́, wọ́n lè yọ ọba, wọ́n lè rán ọba lẹ́wọ̀n, wọ́n lè pa ọba. Bẹ́sẹ̀ tọba bá ṣẹ̀ ni wọ́n lè ti ọba mọ́lé, wọ́n lè ta ọba lójì kó san fáìnì. Ọba, agbára ọba ò kọjá inú ààfin rẹ̀, ilé tó ní ibi tó jẹ ọ̀rá. Bí ìṣọ̀kan bá ń bẹ wájú ààfin ọba, ọba ò lè sọ gbọ́n yá ẹ má sí ìsọ ohun, ẹ má sí kíni. Lóòótọ́ àwọn ìlú kan lè bẹ́ o, tó ṣe pé àwọn ọba ó lè dẹ̀rù jẹ̀jẹ̀, àmọ́ bẹ́ẹ̀ bá dẹ̀rù bóyá bí ìlú Èkó àbí Ìbàdàn wa, ìlú wọn má sì sọ ọ̀gbọ́n níbi tójú ti làdé yìí kábàá lè mọ̀. Ṣùgbọ́n gómìnà ló lè kéde pé curfew ń bẹ o, kẹ́nìkan kọ́ ọmọ jáde. Gómìnà ló lágbára bẹ́ẹ̀ pé àfúrá mi láì pé curfew ń bẹ, gbogbo ìlú ẹ má jáde o. Ẹ rí i pé nígbà COVID-19 tí ìjọba àpapọ̀ kéde kó lé ó gbélé láwọn ibì kan, ó pẹ́ wọn ò kéde ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́. Nígbà tí wọ́n kéde, tíjọba àpapọ̀ kéde, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà gbé ìgbésẹ̀ rẹ̀. Ìjọba àpapọ̀ kan lè ṣàdédé gbé ìgbésẹ̀ lórí ìjọba ìpínlẹ̀. Tó bá wá di pé ó ní kànáńgídá, wọ́n ó pe ìjọba ìpínlẹ̀, wọ́n jọ sọ. Ṣùgbọ́n tó bá di pé n tó lè pa ìlú àbí àwọn agbègbè míì lára ni, ìjọba àpapọ̀ yóò lọ sílé ìgbìmọ̀ aṣòfin, wọ́n sì bọ̀wọ́ lù pé nípínlẹ̀ báyìí o, ẹ declare state of emergency àbí kí kólé ó gbélé ìséde kọ́mọ wà láago báyìí sí aago báyìí. Ìwé àmọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ máa gbé àwọn kan bẹ́lẹ̀ ní àwọn ìlú kan, wọn ò sì fẹ́ kọ́nà ìlú mi pàápàá, wọn ó kéde kólé ó gbélé láti fi lè wá ojútùú kó tó bẹ́ẹ̀ di pé yóò máa ràn lọ sí àwọn ìlú mi àbí ìpínlẹ̀ mi. Ó jẹ́ ara àwọn nǹkan tí agbára tí gómìnà ní. Ṣùgbọ́n tá a bá wá wò ó, bàbá wọn Olúwo tilẹ̀ wò ó láti sọ gbangbangba pé tó àwọn ṣe àtìlẹ́yìn Fún Oyètọ́lá nígbà tó lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti máa tẹ̀síwájú. Ó jẹ́ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ yẹn fi ojú lámẹ̀tọ́ wò wípé à ibi gẹ́gẹ́rẹ́ là ń bá gbà. Olóṣèlú ò gbọ́dọ̀ sọ pé ẹgbẹ́ ọba ò gbọ́dọ̀ sọ yí pé ẹni báyìí ló ń gbé lọ́wọ́ àbí ẹgbẹ́ báyìí ni òun gbé lọ́wọ́. Ọba ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ torí wípé gbogbo olóṣèlú yóò lọ bá ọba tí wọ́n sì wá. Tá a bá wò ó, ó sì kù tá a ṣe nílẹ̀ Yorùbá kí a fẹ́ di ìbò, ká máa lọ sí ààfin àwọn lọ́balọ́ba láti lọ máa bá wọn. Ẹ jẹ́ ká yọ kúò nínú òṣèlú wa tá a bá fẹ́ kí ìlú ó rójú, torí pé èmi ò mọ kí ni lílọ sáájú àwọn ọba. Ṣé ẹ lọ síbi tó ti lọ sí pápákọ̀ pápá orí pápá tẹ̀tí fẹ́ lọ ṣe ìpolongo òbò, ẹ lọ ṣe ìpolongo òbò ńbẹ̀. Ẹ ká máa lọ sọ́dọ̀ àwọn lọ́balọ́ba, ẹ jẹ́ ká yọ kúò, jẹ́ ká yọ kúò. Ṣùgbọ́n ẹni tí ń jẹ́ káwọn lọ́ba náà rí ni pé wọ́n rí pé àsìkò ìgbà náà ni kòkó àwọn máa ń so. Tí olóṣèlú kan bá wá, wọ́n ó gbowó fún wọn, tẹ́lẹ̀ bá wá, wọ́n ó gbowó fún wọn ìní, torí ó ń jẹ́ nǹkan àbùkù tó sì lè da ìlú rú tá a bá sì tètè mójútó. Ká wo irú ìgbésẹ̀ wọn ìtọ́sẹ̀lẹ̀ ní Ọ̀ṣun nípa lílọ sọ́dọ̀ àwọn ọba, iná wọn fẹ́ fi fọ́ ìlú mọ́ Àtáọ̀jà lórí kí bàbá tó sọ̀rọ̀. Tí a bá sì dúró pé tí wọn ò bá ṣọ́ra, òun ó fi alálẹ̀ ilẹ̀, òun ó fi ṣépè. Bí bàbá ọba tiẹ̀ ṣépè gan, ṣépè kò ti sẹ́ra rẹ̀ báyìí fún wọn, ṣépè ti sẹ́ra rẹ̀ báyìí fáwọn tó fẹ́ ba ìlú jẹ́. Torí náà ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká ṣọ́ra lọ́balọ́ba o. Ẹ jẹ́ ká mọ ojúṣe wa. Kí la jọba lé lórí o? Kí la jọba lé lórí? Olóṣèlú lè lọ kí wa, a sọ pé olóṣèlú ṣe lè lọ kí ọba o, a sọ pé olóṣèlú ṣe lè lọ kí ọba, ṣùgbọ́n tó bá di àsìkò ìpolongo ìbò, ẹ jẹ́ á yọ kúò, ẹ jẹ́ á yọ kúò. Kò sí tọ́kan ọba nípa àdìbò, kò sí tọ́kan ọba nípa àdìbò. Ẹ mọ ibi tẹ́ ẹ bá ń lọ, torí irú ẹ̀ o lè fọ́ ìlú. Kò ní í jọjú púpọ̀ láwọn ìlú ńláńlá tó ṣe wípé ojú ti là, ṣùgbọ́n àwọn ìlú kéréje kéréje tójú wọn ẹsẹ̀ ńlá àbí tí ìdàgbàsókè ẹsẹ̀ ń bá, ọmọ ń jọjú ń bẹ̀, ọmọ ń jọjú ń bẹ̀, ọmọ ń jọjú ń bẹ̀. Níwọ̀n ìgbà tí ìjọba àbílẹ̀ bẹ́ẹ̀ kú fẹ́ ṣe campaign, kì í ṣe pé ọba ní ó fún yín ní àṣẹ pé bí báyìí lẹ ti ṣe campaign àbí báyìí kọ́ ni kẹ́ ti ṣe campaign. Ìjọba ìbílẹ̀ ń bẹ ń bẹ̀, àwọn ilé ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan sì ń bẹ ń bẹ̀. Torí náà ẹ jẹ́ ká kíyèsí yìí, ẹ jẹ́ ká kíyèsí àárín dáadáa kí irú tó fẹ́ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kí àwọn ọba wa kí wọ́n má sì fi ara wọn wọ́lẹ̀. Àmọ́ ní òní náà la tó lè lọ́sàn-án nígbà tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n gba ààfin Olúwo lọ, bàbá Olúwo jáde sí wọn láti bá wọn yayọ̀ pé Michael Jackson Adeleke, Senator Adeleke ńlọjà olúborí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹlẹ́ẹ̀kẹta tá a wọ agbami rẹ̀, òun náà ní kíni, òun náà ní ọ̀rọ̀ ti Muslim Muslim ticket tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti Shettima ní apá òkè ọya láti di ààrẹ àti igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2023 tí a wà ní ẹnu rẹ̀. Tí a bá wo ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Adeleke Kírísítẹ́nì ni. Ọ̀pọ̀lọpọ̀ lè máa wò yí pé Muslim ni. Ẹ̀rí irú Davido tó ń kọrin, bàbá rẹ̀, gbogbo àwọn báwọn Kírísítẹ́nì ni. Gómìnà tá a dìbò yàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọkàn ní Nurudeen nínú orúkọ rẹ̀ ní Kírísítẹ́nì, kò sì fi Kírísítẹ́nì rẹ̀ bò. Ẹ̀rí pé nígbà ìbò tí ó lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ààrẹ nìkan nínú àwọn olùdíje tó ṣe yí pé ó ti kúrò nínú Islam lọ́jọ́ tó ti pẹ́. Nígbà tí ìbò wa ń bọ̀, ní bá ń lọ mọ́sálásì, ní bá ń kírun ẹlẹ́sìn mìíràn. Ọ̀rẹ́ mi kan wá fi èmi pé ẹ wo, ẹ wo, ẹ wo gómìnà yìí, ẹ wo bó ṣe jókòó ní Jímọ̀. Ṣé bẹ́ẹ̀ ṣe ń jókòó jókòó àtàyà nù, ẹ ti dá ẹni tí èbá kírun mọ̀. Irú wọn ò lè jókòó kí wọ́n ṣe ẹsẹ̀ kó láàrin ìṣẹ́jú 5. Irú wọn ò lè jókòó kí wọ́n ṣe ẹsẹ̀ kó láàrin ìṣẹ́jú 5. Tẹ bá rẹ̀ tí ń kírun dáadáa, àwọn àgbàlagbà àtàwọn tá bá ń kírun dáadáa, ẹ̀rí tá bá jókòó, ẹsẹ̀ wa á lè ṣe ẹsẹ̀ wa kù tá a sì ní ẹ̀mọ́ lára tí ò ní ní wa, torí pé téèyàn ti ń ṣe tí èso ọdún 1, ọdún 2, ọdún 3, ọdún 4, ọdún 10, ó ti di 20 ọdún, 30 ọdún, àwọn 50 ọdún, 80 years, ó ti di àjẹbí. Ìjókòó yóò ti rọ̀yàn ní ọrùn torí pé iṣan ti mọ̀ pé ìgbà báyìí máa wà bí, ìgbà báyìí máa wà bí.
Ẹ̀jẹ̀ ti mọ̀ pé lásìkò bàbá ẹ̀ onígbọ̀n bàbá òun ó sì máa lọ, ṣùgbọ́n ẹni tí èyí bá ṣe tẹ́lẹ̀ yóò nira fún, yóò nira fún torí irú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ẹnjìnìà Olúṣèyí Mákindé ńgbà náà kò fi bò pé Christian lòun, ó sì ń lọ church ẹ̀ ní Arẹmọ ní ìlú Ìbàdàn. Kò fi bò pé Christian ní òun. Ṣùgbọ́n àwọn kan wọ́n torí pé àwọn fẹ́ ṣe kinní, wọ́n ti kúrò nínú Islam. Wọ́n rò pé torí pé àwọn mùsùlùmí pọ̀ ń bàdàn dáadáa, wọ́n ti gbàgbé pọ̀ rọ òṣèlú lẹ Yorùbá àfi ti ẹ̀sìn sí. Tá bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe àtìlẹ́yìn fún Ẹnjìnìà Olúṣèyí Mákindé, mùsùlùmí ní 70% wọn láti wọlé ìbò gómìnà ní ìbò Ẹnjìnìà Olúṣèyí Mákindé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mùsùlùmí ní ìdá 70 wọn, 70% wọn mùsùlùmí ni wọ́n. Yóò ní wípé ọ̀rọ̀ ẹ̀sìn kò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ẹ̀sìn ò ní í ṣe pẹ̀lú òṣèlú ilẹ̀ Yorùbá. Tá a bá wo ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí, Sẹ́nitọ́ Adeleke tó wọlé gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun àti igbákejì rẹ̀ Christian ni wọ́n. Christian Christian ticket ni òun àti igbákejì rẹ̀. Ìwọ tó bá sọ pé mùsùlùmí ni Sẹ́nitọ́ Nurudeen Adeleke, ẹ mú fídíò àbáwòrán ibi tó ti ń kírun wá. Ṣùgbọ́n àwọn òjòyè wípé ìtọ́ dá wa lójú là ń sọ o. Ẹ lọ wo ẹ̀gbọ́n rẹ̀, Christian ni, ẹ lọ wo family wọn. Lóòótọ́ àwọn tó jẹ́ Muslim ń bẹ nínú wọn, irú ẹ̀ ní sẹ̀rùbà wọn Isiaq Adeleke, kọ́nà bá wa fi oríjì. Mùsùlùmí ní Isiaq Adeleke. Ìpínlẹ̀ Ọ̀ṣun, tá a bá wo ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí mùsùlùmí tó pọ̀ sí dáadáa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá Ẹdẹ tí Adeleke gan fúnra rẹ̀ ti wá, mùsùlùmí pọ̀ ju Christian lọ ní Ẹdẹ. Tá a bá lọ wo Òṣogbo àti gbogbo àwọn agbègbè, èmi ní Ìlóbù, Ìkìrun ni tó yẹ wá sí Ìwó, láti Òṣogbo, Ìkìrun lọ sí ọ̀nà Ìwó, mùsùlùmí lu gbogbo bẹ́ẹ̀ pa ni. Lọ sí ọ̀nà tó lọ sí ọ̀nà ìpínlẹ̀ Kwara, mùsùlùmí lu gbogbo bẹ́ẹ̀ pa ni. Wípé lẹ́yìn tó dájú ni pé population mùsùlùmí ó ju ti Christian lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun gẹ́gẹ́ bí ìwádìí. Ṣùgbọ́n síbẹ̀ náà ńkọ́, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ ìlú ni. Àti mùsùlùmí àti Kírísítẹ́nì ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n dìbò fún Isiaq Oyètọ́lá, wọ́n dìbò fún Sẹ́nitọ́ Adeleke. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ìbò Adeleke ló wọlé. Ní pé sáwọn tó dìbò fún Adeleke, àwọn mùsùlùmí ọ̀mọ̀ ní pé Christian Christian ní ticket wọn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé Oyètọ́lá ìpínlẹ̀ Ọ̀ṣun ìnìkan ni gómìnà tó jẹ́ mùsùlùmí tá a ní nílẹ̀ Yorùbá, gómìnà kan ṣoṣo tó jẹ́ mùsùlùmí tá a ní nílẹ̀ Yorùbá. Ṣé gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá wọn wàá mọ̀ pé tí Adeleke ó bá fi lè wọlé, kò ní sí mùsùlùmí, àti Oyètọ́lá ó bá fi lè wọlé, kò ní sí mùsùlùmí kankan tó jẹ́ gómìnà? Gbogbo Yorùbá mùsùlùmí, àwa mùsùlùmí tẹ́mi náà jẹ́ kan, gbogbo wa la mọ̀. Àmẹ́mi máa sọ fún wa pé ọ̀rọ̀ ẹ̀sìn yàtọ̀ sọ́rọ̀ òṣèlú. Kílùú ó ti dáa ni, kílùú ó ti dáa ni. Ṣé ńgbà tí Ṣèyí Mákindé àbí eléyìí Abíọ́dún ìpínlẹ̀ Ògùn àbí Sanwó-Olú bàbá onítògèètì, ṣé ńgbà tí wọ́n ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣé yóò wá ní pé mùsùlùmí ọ̀wá, mùsùlùmí ò sí láyé mọ́? Nígbà tí Adeleke, tí gbogbo gómìnà wa nílẹ̀ Yorùbá ti wá jẹ́ Kírísítẹ́nì ní ìsìn, tó náà bá tó darapọ̀ mọ́ wọn, so wọ́n bá sọ pé wọ́n bá ní ọyẹ́ lọ́mọ ti mọ́sálásí pa o, ẹ máa sọ mọ́sálásí di chọ́ọ̀chì o. Ẹ̀já ìlànà gbọ́rọ̀ làákàyè ẹni kìí ṣe pé wọ́n bá ti sọ̀rọ̀ fún Muslim Muslim ticket ayé káwọn. Ǹjẹ́ ẹ sọ sọ́rọ̀ yìí bí ní ìsìn pé tó Christian Christian ticket bó ló ṣe rí? Ó yẹ kẹ́ ẹ sọ fún wọn ní PDP pé rárá o, rárá o, Adeleke ara wa ni o, ẹ jẹ́ kó mú mùsùlùmí kan. Ẹ wo ìpínlẹ̀ Ọ̀yọ́ nísìnyí, igbákejì gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Engineer Rauf, mùsùlùmí ni, àmọ́ ó ti lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹnikẹ́ni tó bá wo Ṣèyí Mákindé ló lè mú. Ètò ìbò míì ní bọ̀ báyìí, ẹnikẹ́ni tó bá wo Ṣèyí Mákindé ló lè mú pé mo fẹ́ mú igbákejì o, táàjọ torí sáà rẹ̀ mo fẹ́ kókò yóò lọ. Bó ṣe pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin bá gbé ìgbésẹ̀ ní o, bó ṣe pé ilé ẹjọ́ ní o, tó bá mú Christian Christian, àwa táwa ń bàdà àní takò, àní takò pé Christian Christian, torí pé kíní kan sì ń bẹ tí èyí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gómìnà ẹni tẹ́ ẹ gùn sí tẹ́ ilé ẹ̀gbọ́n pò òṣèlú gómìnà pé kí gómìnà ó jẹ́ Christian, ó jẹ́ mùsùlùmí, kò sí kò jẹ́ bàbàrà. Àwọn permanent secretary ńkọ́? Tí Christian bá jẹ́ gómìnà, tí gbogbo permanent secretary bá jẹ́ Muslim ńkọ́? Tí Muslim bá jẹ́ gómìnà, tí gbogbo permanent secretary bá jẹ́ Christian ńkọ́?
Àtàwọn iléeṣẹ́ tó gbé wọ́n kàn ń gba àwọn Kírísítẹ́nì síṣẹ́, wọ́n ń gba àwọn Kírísítẹ́nì síṣẹ́ tí wọ́n gba mùsùlùmí síṣẹ́, àbí wọ́n ń gba àwọn mùsùlùmí síṣẹ́ tí wọ́n gba àwọn Kírísítẹ́nì síṣẹ́ nǹkan ìdáwó ni. Kì í ṣe pé gómìnà ọ̀wà yóò lọ, ṣùgbọ́n ẹni tá a bá fún ṣẹ́, bó bá ṣe pé 30 ọdún ló bá fi ṣiṣẹ́ ní o, 20 ọdún ló bá fi ṣiṣẹ́ ní o, yóò sì máa ṣiṣẹ́, onú òtún dọ̀gà, onú òtún máa mú yàn wọlé. Ṣùgbọ́n tá a bá jọ lo ìfẹ́, téèyàn bá wá bọ̀, Christian ni ọ́, Muslim ni ọ́, ẹlẹ́sìn ìbílẹ̀ ni ọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ní kílẹ̀ Yorùbá kó bá ní ga. Nítorí ìdí èyí, tẹ́ bá lọ wo àwọn ìpín, kìí ṣe ìgbà àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó jẹ́ Christian Christian ticket, táwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n sì ṣe kíni, tí wọ́n dìbò fún Christian Christian ticket, kìí ṣe ìgbà àkọ́kọ́ ní. Tẹ́ bá lọ wo ìpínlẹ̀ Èkìtì, ó ti wáyé bẹ́ẹ̀, ìpínlẹ̀ Oǹdó bẹ́ẹ̀ náà ni pẹ̀lú, tó ṣe yí pé Christian Christian ticket ni. Torí náà, tá bá ń ta, ẹ má jẹ́ kí àwọn tí wọn ò mọ̀ nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àbáwọn olóṣèlú kí wọ́n fi kékeré kí wọ́n fi dà ní wa rú. Nítorí náà, torí wípé ẹni tó bá jọ la fi ń wé o, èpo ẹ̀pà ni ló jọ pósí ẹ̀lírí, èpo ẹ̀pà ló jọ pósí ẹ̀lírí. Ìgbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà jáde tó jẹ́ Muslim Muslim ticket, ẹ̀yin ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìjọ tí Ọ̀ṣínbàjò ti wà ń bẹ̀, kí ló mú wá fúnlẹ̀ Yorùbá? Kẹ̀yìn Kírísítẹ̀nì Nàìjíríà, ṣọ́ọ̀ṣì wo ni Ọ̀ṣínbàjò kọ́? Nǹkan kan wo ló ṣe fún ìrìn ọmọlẹ́yìn Kristi? Wọn àwọn bẹ̀rẹ̀ fún ẹ̀yin káwọn bẹ̀rẹ̀ fún lówó lábẹ́nú, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfàlẹ̀ Yorùbá, gbogbo mọ́mú lẹ̀ Yorùbá, bóyá ń bọ̀ ọdún ni Buhari, wọ́n ní Buhari mẹ́rin wá sí ilé yín tó wá fún yín lẹ́ran, òyìn nǹkan kí ló ti ní ìlọsíwájú ni. Ìwọ mùsùlùmí tó o bá ní pé ah oh, Christian Christian ní Ọ̀ṣun, Amẹ́ríkà táwọn ọmọ yín lọ tẹ́ ti ń kéré wálé, sọ̀rọ̀ ẹ̀sìn wọn fi ń ṣe Christian kọ́ làwọn tí wọ́n ń darí wọn bẹ̀ sílùú wọn ọ̀dà. Wọ́n sọ pé kinní kan, àwọn ọmọ yín náà tó jẹ́ Christian tó jẹ́ dókítà ní Saudi Arabia tí wọn ò gbádùn, ní Kuwait, ní Qatar tó jẹ́ ìlú mùsùlùmí, tó bá àwọn mùsùlùmí ni wọ́n ń darí ibẹ̀, tí wọn ò gbádùn, tí wọn ò gbádùn bẹ́ẹ̀, Qatar, Kuwait, Brunei, Oman, Egypt, gbogbo ẹ̀ báwọn, Morocco, Tunisia, táwọn ọmọ wa ń lọ tí wọn ò gbádùn bẹ́ẹ̀. Ìdí pé ọ̀rọ̀ ìlú ṣíṣe àti òṣèlú ṣíṣe, ẹ mẹ́jà máa dàpọ̀, ẹ mẹ́jà máa dàpọ̀ mọ́ra wọn. Tí wàá ní pé kí ìlú lè ní ìlọsíwájú, torí pé agbami Yorùbá láwà yìí. Kí lágbami Yorùbá tá a wà ní pé à ń gbà aládùúrà, a sì ń gbà lérò, àwọn bàbá wa sì ń ṣiṣẹ́ tọ̀sán tòru wípé bóò ni Yorùbá ó ṣe bọ́ ní oko ẹrú, tá a kúrò ní inú wàhálà tá a wà, tí a ní orílẹ̀-èdè Yorùbá, tá a ní orílẹ̀-èdè Yorùbá. Nǹkan méjì ni à ń koná mọ́, nǹkan méjì ni à ń koná mọ́. Bá a ṣe ní orílẹ̀-èdè Yorùbá, a sì ń koná mọ́ pé bóò ni ọmọ Yorùbá ó ṣe di ààrẹ. Ṣùgbọ́n tó bá ṣe pé Bọ́lá Ahmed Tinubu yóò bá di ààrẹ Nàìjíríà tí ò ní fi ti Yorùbá sọ́kàn, tí ó jà lábọ̀dé ọmọ Yorùbá, Ọlọ́run ní jẹ́ kó lè di ààrẹ láéláé láéláé, Ọlọ́run ní jẹ́ ó débẹ̀, yóò gbóòórùn rẹ̀ báyìí ni kò ní lè débẹ̀. Bàbá ṣe pé Bọ́lá Ahmed Tinubu yóò di ààrẹ, yóò wá mú ìdẹ̀kùn bá ọmọ Yorùbá, yóò sì wà lára àwọn tí ń làkàkà pé bóò ni Yorùbá ó sì bọ́ ní oko ẹrú, Ọlọ́run jẹ́ kó lè débẹ̀. Nǹkan méjì ni àfojúsùn wa ni pé tí Bọ́lá Ahmed Tinubu bá débẹ̀, bóò láṣẹ ní ìjọba ẹlẹ́kùnjẹkùn tá a wà tẹ́lẹ̀ tí àwọn Yíbò dàrú. Tí àbá gbàgbé, ìjọba ẹlẹ́kùnjẹkùn ni à ń ṣe tí àwọn òyìnbó British nígbà tí wọ́n gbéjọba kalẹ̀ fún wa. Ní ọdún 1966 ní Àgọ́ Ìrosùn tó jẹ́ Yíbò ni wọ́n dìde tí wọ́n ní rárá, ìjọba tá à ń ṣe wọ̀dà, ẹja máa ṣe unity system, kó ṣe pé ìjọba àpapọ̀ ni ó lágbára. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló lágbára tó sì lè ṣe àkóso okòwò rẹ̀ àtowó rẹ̀. Ìdínà tá a fi ní Oòduà Investment Company táwọn Awólọ́wọ̀ gbé kalẹ̀ láti lè máa mójútó ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá, léè tó ṣe wípé owó wa dáa. Nígbà tí owó Nàìjíríà dáńgbà náà tí ò yáwó èèyàn lọ, owó Yorùbá ló dáa, owó Yorùbá ló dáa. Làwọn là ń fi tiwa tó tí wọ́n ń ṣe, torí pé Yorùbá, ilẹ̀ Yorùbá ńgbà náà, a máa ń fún ìjọba àpapọ̀ ní grant, pé a máa ń bùn wọn lówó pé kò sí ń ta yín, ẹgbà ẹ máa fi gbọ́ tara yín. Gbogbo ilé làwọn Yíbò rí tí wọ́n fi dìtẹ̀ gbàjọba nígbà náà, tí wọ́n sì pa àwọn aṣíwájú wa nílẹ̀ Yorùbá àti nílẹ̀ Haúsá. Gbogbo iléeṣẹ́ pátápátá wọ́n sọ wọ́n láwọn Àwọn so gbogbo ẹ̀ pọ̀, wọ́n sì kó àwọn Yíbò, wọ́n kó wọn síbẹ̀ kó tó di pé kàńtàkù wáyé tí àwọn Fúlàní Haúsá táwọn náà fi pa wọ́n. Wọ́n tún pa ọmọ wa, wọ́n pa ọmọ wa ní ìpínlẹ̀ Èkìtì tó jẹ́ gómìnà tó wà ní Ìbàdàn ńgbà náà. Wọ́n pa mọ́ ńgbà yẹn. Láti ìgbà náà ní ojú àwọn Fúlàní ti là yí pé ẹ́ adúrú nǹkan báyìí ń bẹ nílẹ̀ Yorùbá. Ìdí ìtẹ́ fi ń pín gbogbo ẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ ní pé ìjọba àpapọ̀ ní ó máa ṣe àkóso nǹkan. Ìjọba àpapọ̀ sí lè máa ṣàkóso nǹkan. Ọlọ́mú ọdọ́mú yẹ ẹ̀ gbé. Alága landlord ó sì wá máa bá mi ṣàkóso inú ilé mi. Ní tá a bá dé ta, ohun tá a bá dájọ́ ládùúgbò lájọṣe. Bẹ́ẹ̀ ni à ń pè pé ká padà sí ayé ẹlẹ́kùnjẹkùn, regional system, léè tó ṣe wípé a pè ní ilẹ̀ Yorùbá Yorùbá, kílẹ̀ Yíbò káwọn náà máa pe kọ tiwọn ní tiwọn, tó bá wù kílẹ̀ Haúsá máa pe tiwọn. Torí tá a bá lọ sí United Kingdom gan, a rí pé Scotland, wọn sọ pé West kan, Western Region, Eastern Region kan. Scotland Scotland ń jẹ́, Ireland Ireland ń jẹ́, Wales ní Wales ń jẹ́. Àwọn sì láwọn tá à ń pè ní Northern Ireland, Ireland kan náà jọ ni wọ́n. Torí náà làwọn náà fi ń pè ní pé tó afẹ́ o, ìjọba ẹlẹ́kùnjẹkùn. Tá bá padà sí ìjọba ẹlẹ́kùnjẹkùn, eléyìí yóò jẹ́ kó rọrùn fún wa láti ní ọlọ́pàá tiwa, láti ní aṣọ́gbó tiwa. Àwọn aṣọ́gbó tiwa ń jọ̀ rí débi pé kò sẹ́ni tí ó wọ inú igbó tí àwọn aṣọ́gbó ò ní mọ̀, kò sẹ́ni tí ó wọ ẹnu àlàlẹ̀ Yorùbá tí àwọn wọ̀nyí ò ní mọ̀. A sì ní àwọn ọlọ́pàá ìbílẹ̀, ọlọ́pàá ìbílẹ̀, á ní ọlọ́pàá ìpínlẹ̀, á sì ní iléeṣẹ́ ológun tiwa, á ní iléeṣẹ́ ológun wa ní ìlànà bẹ́ẹ̀ ṣe ń ṣe káàkiri àgbáyé. Torí pé kí a máa ju abẹ̀bẹ̀ sílẹ̀ nígbà àgbà, ibi pẹlẹbẹ iná ni ọmọ fi lélẹ̀. Ní ọ̀rọ̀ àwọn Fúlàní, kí Fúlàní wọ́n máa so lórí, wọ́n máa darí Nàìjíríà, yóò máa bàjẹ́ sí ni, yóò máa bàjẹ́ sí ni. Tó bá kù díẹ̀ kọjá, wọ́n ó tó bàjẹ́. Àfi ká padà kí ọmọ Yorùbá tó ní làákàyè kórìíre ó pé kó di ààrẹ, káwa Yorùbá ó sì múra láti padà sí ìjọba ẹlẹ́kùnjẹkùn. Lẹ́yìn ìjọba ẹlẹ́kùnjẹkùn, á padà á ní orílẹ̀-èdè tiwa bá a ṣe ní látọjọ́ tó ti pẹ́ tó ti pẹ́ wá. Kútọ́nù ò tó lẹ̀ Yorùbá, Tógò kò tó lẹ̀ Yorùbá, Benin Republic kò tó, Tógò ò tó, wọ́n ní orílẹ̀-èdè tiwọn. Kí ló wá dé o táwọn òfin lè ní orílẹ̀-èdè? Sierra Leone ní orílẹ̀-èdè tiẹ̀, Ghana ní tiwọn. Torí náà la fi ń pè fún orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá tá à ń pè fún tó pé yóò ṣe kí ni o, yóò rọ̀ gbogbo wa lọ́rùn. Èyí ń jẹ́ pé ọ̀nà mẹ́ta ni a pín sí nínú nǹkan méjì tó ṣe kókó. Àwọn kan ń béèrè fún regional system, àwọn kan ń béèrè fún Yorùbá nation, bẹ́ẹ̀ sì ni àwọn kan ń ṣe àtìlẹ́yìn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti di ààrẹ. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, kí Yorùbá, ẹ jẹ́ ká pera wa, ká sì ṣe àtìlẹ́yìn fún ara wa. Tí a bá gbàgbé, mo sọ fún wa rédíò Biafra tí wọ́n tẹ́ máa fi bú ilẹ̀ Yorùbá, tẹ́ ń bú Nàìjíríà, tẹ́ ń bú gbá. Rédíò Biafra ní ìsìn, Peter Obi ni wọ́n ń ṣe àtìlẹ́yìn fún. Látìgbà tí ọ̀rọ̀ pé Peter Obi ti di tó ti di jáde nísìn, ẹ lọ wo gbolẹ̀ Yíbò, Peter Obi ni wọ́n ń ṣe àtìlẹ́yìn fún. Ó dàbí ìgbà tí kan Yíbò kan tó gbé kínní ìjọsí Tinubu wọ Èkó padà lẹ́yìn ìgbà tí wọ́n fún ní ticket, ló bá mú fóònù ní bá record ẹsẹ̀ rí nǹkan o, ń sọ ní broken. Ah, torí Tinubu wọ́n ṣe dá àwọn dúró yìí o, torí Tinubu ni wọ́n ṣe dá àwọn dúró yìí o fún odidi wákàtí 3. Torí Tinubu wọ́n ṣe dá àwọn dúró ẹ̀, torí Tinubu. Tẹ́ ẹ̀ bá sì lọ sílẹ̀ Ìgbò lọ́jọ́ ọjọ́ Monday fún 24 hours, kọ́lẹ́ fi ní kọ́lọ́jọ́ ọmọ sọ́jà, báńkì ò ní sí, gbogbo nǹkan, iléèwé ò ní ṣe. Ìwọ lọ wá ń pariwo pé wọ́n dá ọ dúró fún wákàtí 3, ó lè lọ bá àwọn èèyàn rẹ tí wọn ò jẹ́ nìkan kó rìn fún odidi ọjọ́ kan. Bẹ́ẹ̀ sì ni láàrin ìṣẹ́jú 15 ni, láàrin ìṣẹ́jú 15 ni. Kò sì sí tó burú, wọn a máa bí ààrẹ bá ń bọ̀ ké gbogbo àgbáyé ni wọn a máa dá èèyàn tó bá ti pé ibi ọ̀nà báyìí, wọn a máa dá ọ̀nà dúró fún ààrẹ. Tó bá jẹ́ pé èrò tóun náà ń kó bọ̀ ó pọ̀, àwọn èrò tó fẹ́ lọ pàdé àti àwọn èrò wọ́n fẹ́ ibi báyìí o, wọ́n sì ti máa sọ ibi báyìí ni àwọn tí wọ́n ń darí púpọ̀ wà, èèyàn ẹgbàá bí ibi tí wọ́n fẹ́ gbà ní. Irú ọ̀sẹ̀sẹ̀ máa ń ṣẹlẹ̀ nígbà tí bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ti ìjẹta tó gbéṣẹ̀, nígbà tí wọ́n pé Christian ni wọ́n tí wọ́n fẹ́ sin bàbá, iwájú ilé tiwa báyìí ni wọ́n gbà lọ sí church Aremọ, iwájú ilé tiwa lókè Àdú. Gbogbo àdúgbò mọ́tò wa kankan ò rìn, ẹnìkan kan ò wá, ọlọ́pàá lọ wám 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 láti Ìwó Road lọ sí government house, lọ sí church Aremọ àti gbogbo ibi tí wọ́n gbà, ọkọ̀ kankan ò rìn gbogbo ìgbà náà.
Igbákejì ààrẹ sì ní bọ̀, ọkọ̀ kankan wọn rìn. Èyí ò yẹ ṣe tuntun tá a bá nírú ẹ̀, tá a bá ẹ táyé bá dẹ̀ yẹ iná ni ká dẹ̀ bu ọlá fún, ká bu ọlá fún. Bá síwájú bá ń lọ, èèyàn máa bu ọlá fún un. Ẹ wá rí tí fi parí ẹ̀ ìní ti fídíò kan tí àwọn kan ń pín káàkiri ní òní, ìní ti gómìnà wa tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Rauf Arẹ́gbẹ́ṣọlá. Gbogbo wọn pàdé nílùú òyìnbó, wọ́n á mú kámẹ́rà, wọ́n wá ń fídíò Rauf Arẹ́gbẹ́ṣọlá. Ó tún lọ nígbà tí bàbá lọ jókòó, ó tún lọ bá níbi tó wà tó fídíò pé wọ́n fẹ́ gba fóònù yẹn bọ́ ní ọwọ́ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan bẹ tí a máa ń ṣe, ṣùgbọ́n ẹ mẹ́jà torí pé à ń kórìíra èèyàn. Ẹ lọ wo tí Arẹ́gbẹ́ṣọlá ṣe nígbà tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ lọ wo tí Arẹ́gbẹ́ṣọlá ṣe. Ó gbìyànjú níwọ̀nba tiẹ̀, ó tún ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe. Ibì kan bẹ tó ṣe pé ìjàmbá ọkọ̀ lè mọ̀ wáyé ní Gbọ̀ngán láti yà sí ọ̀nà Òṣogbo lọ́nà tó lọ sí kínní. Ẹ wo afárá tí wọ́n ṣe síbẹ̀ wọn, ibi tí wọ́n ṣe afárá sí wọn, téèyàn bá gbó mbẹ̀, ìyẹn lè ka iye ọkọ̀ tí ń gba orí afárá wọn, ìyẹn lè ka iye ọkọ̀ tí ń gba orí afárá wọn. Kì í ṣe pé iye ọkọ̀ tí ń gba bẹ́ẹ̀ pọ̀, ṣùgbọ́n ọṣẹ́ tí bẹ́ẹ̀ ṣe fún àwọn ọkọ̀ tó bá fẹ́ yà wọlé, bó ṣe pé ọkàn ní méjì náà ni ọṣẹ́ yẹn pọ̀. Ọṣẹ afárá yẹn bẹ̀, àtàpọ̀lọpọ̀ àwọn ojú ọ̀nà tó tó ṣe. Káwò kì í ṣe pé báyìí káwa máa fi àwọn aṣíwájú wa wọ́lẹ̀, kò jẹ́ kì í ṣe nǹkan gidi o, kì í ṣe nǹkan gidi. Ká máa fi àwọn aṣíwájú wa wọ́lẹ̀ kì í ṣe nǹkan gidi. Òfin sì ń bẹ, ìlànà ń bẹ. Níwọ̀n ìgbà tí ilé ẹjọ́ àbí iléeṣẹ́ ọlọ́pàá bá pèèyàn láfurasí, tí ilé ẹjọ́ sì pèèyàn ní ọ̀daràn. Mo rò pé nígbà tí Arẹ́gbẹ́ṣọlá parí ìjọba rẹ̀, ń rò pé wọ́n gbé lọ ilé ẹjọ́ àbí wọ́n pè lọ́daràn. A ìsọpọ́wọ́ ẹnìkan mọ̀, ìsọpọ́wọ́ ẹnìkan ò mọ̀. Òdodo ọ̀rọ̀ bí ọ̀rọ̀ mi ṣe rí lèmi ṣe ń sọ. Káwa máa fi kámẹ́rà fóònù lé olórí wa káàkiri láti à ń tẹ́ńbẹ́lú ẹ̀. Kò sí orílẹ̀-èdè kan tí wọ́n ń gbarú ẹ̀. Ìran Yorùbá sì ṣe báyìí. Kí Arẹ́gbẹ́ṣọlá bó ṣe jẹ́ pé mínísítà sí Arẹ́gbẹ́ṣọlá, ibi tó yẹ ká ti sọ́ra nu, ó sì lágbára ní orílẹ̀-èdè kórílẹ̀-èdè tó bá wà, torí àmọ́ yálà iṣẹ́ ara ẹ̀ lọ́ba lọ ní àbí iṣẹ́ ìlú ni, tó bá pe ìjọba abẹ àbó bá pe iléeṣẹ́ ọlọ́pàá tó fi ID card wọn ràn. Orílẹ̀-èdè tí ẹni tó ti ń fi kámẹ́rà lé Arẹ́gbẹ́ṣọlá kí ìlórí orílẹ̀-èdè Nàìjíríà fín pé òun mú lẹ́sì odidi mínísítà Nàìjíríà, òun mú lẹ́sì odidi mínísítà Nàìjíríà. Orílẹ̀-èdè ìní orí olórí olórí lórí wa fín. Tó bá wá yá, ẹ lẹ lọ, ẹ lọ sẹ́ńbàṣì, ẹ fẹ́ change passport, ẹ fẹ́ ṣe kìíní kan, tó bá pe security tí wọ́n bá mú, tí wọ́n bá tì mọ́lé, tí wọ́n bá charge sí court, òfin wo ló ní kọ́ ọmọ tamper privacy oní privacy? Òfin kámẹ́rà ní kìíní kí pé ẹ̀ orí ẹ pé ṣé wọlé Rauf Arẹ́gbẹ́ṣọlá? Wrong, kò bófin mu, kò bá ìlànà ọmọlúàbí mu, kò bá ìlànà ọmọlúàbí mu. Yálà afẹ́ yálà akọ̀, Ọlọ́run ló yẹ̀ wọ́n síbẹ̀. Ẹnìkan ni ó sì ṣèlú ọdẹ, ẹni tó ṣèlú kí ló fẹ́ fi sùn? Ẹgbẹ́ òṣèlú APC ní ọ́ ní o, PDP ní ọ́ ní o, ta ní ọ́, kí ló fẹ́ fi sùn tó fi ṣe? Ká ṣọ́ra, torí pé jẹ́jẹ́ ni ọ̀ràn ó jókòó tẹ́lómi ọlọ́mọ ti ọwọ́ bọ̀. Lóòótọ́ ni liberty wà, freedom wà, ṣùgbọ́n freedom náà, mo lè nawọ́ bó ṣe wù mí, àbẹ́bí mo ṣe lè nawọ́ wájú, ìgbọ́dọ̀ fọwọ́ mi gún ẹlòmíì. Wọ́n ṣe mọ́tò tẹ́ni pé a lè sáré, a lè rìn bó bá ṣe wù wá, ṣùgbọ́n bírèkì ń bẹ ń bẹ, bírèkì ń bẹ ń bẹ, bírèkì ń bẹ ń bẹ. Torí wípé gbogbo àwọn tá à ń bẹ nílùú òyìnbó, à ní gbé sí àjò, à ní gbé sájò. Yorùbá sọ pé yóò ṣèmi yóò ṣèwọ, ẹni ò já na ìyẹn ẹgbẹ́ ẹni. Kí a wá rí àwọn tó ń darí orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n wá wá sílùú òyìnbó, à ń fi kámẹ́rà lé wọn káàkiri. Odidi mínísítà, mínísítà ni o, mínísítà ni o. A mọ̀ pé ẹ̀ṣẹ̀ ńlá ni o tí ìjọba àpapọ̀ bá gbé ìgbésẹ̀ lé lórí, àwa máa pariwo torí mínísítà ni o, mínísítà, mínísítà ni. Torí pé jíjáde mínísítà, wíwọlé rẹ̀, abẹ́ ìjọba àpapọ̀ ló wà. Kódà tó bá fẹ́ lọ sí orílẹ̀-èdè kan, tẹ́ bá mọ̀ pé ètò ààbò bẹ̀ ọ̀dà, wọ́n ó kó àwọn òṣìṣẹ́ aláàbò fún wọn. Tí mínísítà kan bá ń bọ̀ láti orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ó kó òṣìṣẹ́ aláàbò fún wọn. Àwọn òṣìṣẹ́ aláàbò tí wọ́n á mì ló sì ti dúró tì wọ́n gbágbígbágbí.
Mo ní àwọn kan tó ṣe pé tí wọ́n gbà wọ́n wá sí Nàìjíríà ń bì, ojú ẹsẹ̀ wọ́n ti pe Nàìjíríà pé lágbájá ń bọ̀. Àwọn ológun tẹ́ ń dì hámọ́ra gidi, gbogbo tó lò ni wọ́n kó fún gbogbo tí ń lọ, torí pé ọmọ Nàìjíríà ni. Ṣùgbọ́n èèkàn nínú iṣẹ́ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà ni, ìkàn nínú iṣẹ́ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà ni. Ṣùgbọ́n nígbà tó wá sí Nàìjíríà, tó fi lọ, tó fi dé sèkó, tó fi lọ sílùú abínibí rẹ̀. Kájọ kájọ, ẹ jẹ́ ká máa ṣọ́ra ọ̀rọ̀ pé àwọn ògbà àti rí aṣíwájú wa kan ó ti wá ẹ táwọn ìwọ náà lọ́mọ, ó ní ẹbí, ó ní ará. Kájọ nítorí Ọlọ́run, torí pé gbogbo wa ò lè gbàgbé kan náà, gbogbo wa ò lè gbàgbé kan náà. Tí ọ̀dà tí ọba tó sí ọmọ Yorùbá nínú àwọn tó ń ṣèjọba, ìgbẹ́ wọn wà bẹ́ẹ̀ náà ni wọ́n yàn wá jẹ. Tí ọba wá sí wọn bẹ́ẹ̀ kọ́, àti gbàgbé láyé Jonathan, èbí Jonathan, gbogbo táwọn Fúlàní ń ṣe lónìí tẹ́ kó o gbé èèyàn tí wọ́n sì ṣèbí Jonathan ló bẹ̀rẹ̀ rádaràdà òsì. Nígbà Ọbásanjọ́ wà ń bẹ̀, gbogbo ẹ̀yà nílẹ̀ ní Nàìjíríà ló gbádùn. Nígbà Jonathan débẹ̀, àwọn Yíbò ajá ìjọba mọ́ lọ́wọ́, gbogbo oko Yíbò bẹ̀ ní gbogbo mínísítà tẹ́ fún wa lẹ̀ Yorùbá gbà náà, second minister, second minister. Ẹ lọ wo list ayé Jonathan, second minister, second minister wọ́n fún wa. Gbogbo ibi tó ta kókó ló kọ́ àwọn èèyàn sí. Báwọn Yorùbá tẹ̀ tó wà ní first minister nínú ìjọba eléyìí, báwọn Yorùbá bẹ́ẹ̀ dáadáa. Kò kájọ irú ẹ̀, ká ṣọ́ra fún nǹkan bẹ́ẹ̀. Ká rí olórí Yorùbá kan ẹ̀ tó jẹ́ mínísítà, wọ́n á fi kámẹ́rà lé káàkiri. Tó bá pe security sí ọ, ọ mọ̀ pé ọ̀nà tó dá, ọ̀nà tó lágbára ni pé on threatening life odidi mínísítà. Láwọn orílẹ̀-èdè kan, o ò lè ya fọ́tò èèyàn láì gba àṣẹ lọ́wọ́ rẹ̀. Òfin bẹ pẹ̀lú kámẹ́rà, láì ò lè ya fọ́tò ẹ̀ láì gba àṣẹ lọ́wọ́ rẹ̀. Kájọ ẹ, a gbọ́dọ̀ ṣọ́ra, ká dẹ̀ mọ intanṣe. Ẹ má jẹ́ ká tẹ̀lé ìlànà àwọn Yíbò. Àwọn ni wọn ò ní tìjú, wọ́n lè fi ìpá jí bàbá wọn. Ẹ má jẹ́ wọ́n ba ilẹ̀ Yorùbá jẹ́, ẹ má jẹ́ ká ba Yorùbá jẹ́. Ẹ̀yin náà ni ẹni wọ́n sọ, wọ́n ní pé gbogbo ẹ́mbásì láyé Yíbò, láyé Jonathan, àwọn Yíbò wọ́n dominate ibẹ̀ pé láyé Jonathan, ibi tá a ti ní ṣòro nu. Ẹ wo adúrò owó tí wọ́n kó láyé Jonathan, ìbọn lọ sí Àbújá tí wọ́n jọ ní tẹ́jọ sọ pé tó àwọn òdòwó padà, ẹ má pariwo ta gbàgbé gbogbo ẹ̀kọ́ la gbọ́ngbà náà. Iná ẹ̀ làwọn Fúlàní náà wá sí ní ìsìn, àwọn náà tó kọ́ àwọn èèyàn tiwọn náà, wọ́n kó wọn dà bẹ́ẹ̀, torí pé ìpìlẹ̀ ọ̀rọ̀ nígbà wọn bá dá a lẹ̀ tán, àwọn wọn máa pariwo. Jonathan yẹn ṣe Yíbò, àmọ́ àwọn Yíbò wọ́n gbàjọba rẹ̀, wọn ò wá látẹ̀kùn kan náà o. South South ló ti wá, South East làwọn Yíbò, wọ́n jàjọba gbà mọ́ lọ́wọ́. Àìkẹ́ kan náà jọ ní wá, ara kan náà ní wá, wọ́n jàjọba gbà mọ́ Jonathan lọ́wọ́. Iná wọn fi ba ogun tí wọ́n bàjẹ́ tó bó ṣe rí nù. Bákan náà, mo kí wa nípa ti stúdíò Ìtàn Yorùbá. Iṣẹ́ ti fẹ́ parí lórí ẹ̀. Àwa náà kò yọ ọmọdé wa, kò yọ àgbà wálẹ̀ láti dá sí. Ojúṣe wa ni pé kí ìtàn Yorùbá kó lè dúró dáadáa. Nígbà ẹ̀ bá tún rí gbogbo ẹ̀yìn nísìnyí, yóò tún pààrọ̀ àwọ̀ àwọ̀ pẹ̀lú iṣẹ́ ní dúró iná mu. Tó bá yá, á ṣàfihàn rẹ̀ fún wa ní tààràtàrà. Ìgbà tá a bá dẹ̀ sí, á jẹ́ kí ẹ mọ̀ àti orúkọ tá a gbé stúdíò Ìtàn Yorùbá. Tó náà, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Tẹ́yìn bá fẹ́ kàn sí wa, bóyá ẹ fẹ́ ṣe alátìlẹyìn fún wa ni àbí ẹ ní àwọn ìbéèrè kan tí ẹ fẹ́ béèrè, ẹ lè pè mí sórí +2348023687432. Bákan náà, mo sì dúpẹ́ lọ́wọ́ Engineer Michael Olóòtú. Àwọn ni wọ́n fún wa ní gbogbo ìgbà ni wọ́n sì fún wọn bẹ́ẹ̀ lọ́ọ̀ láì pẹ̀lú àwọn ni wọ́n fún wa ní gaming laptop yìí. Tàbá sọ̀rọ̀ nípa àwọn laptop ìgbàlódé tó ṣe yí pé fingerprint, touch screen ni wọ́n ti ń fọwọ́ tẹ̀ lójú báyìí, iná ni yóò mọ̀ ṣiṣẹ́. Àwọn ni wọ́n fún wa tó ṣe yí pé olówó ńlá sì ní pẹ̀lú. Mo dúpẹ́ o báwọn yẹn ṣe ń bá wa dá sí ti studio Ìtàn Yorùbá iná nu. Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti fún wa ní kámẹ́rà, pàápàá jùlọ bàbá mi tó máa bọ̀ Sọ̀bọ́lájì Abímbọ́lá David. Brọ́dà mi kan náà, àwọn náà fún wa ní kámẹ́rà báyìí, wọ́n fún wa lówó tá a fi lọ ra kámẹ́rà ńlá yẹn. Ọlọ́run kádà gbé kí n rántí orúkọ wọn. Bẹ́ẹ̀ làwọn tó fún wa lówó tá a fi lọ ra jẹnẹrétọ̀ àti iná, àtẹ́tọ́ fún wa ní solar fan, torí pé nínú kulu wa nísìnyí a tún nídìí ọyẹ́ ń bẹ̀, AC níbẹ̀ àti àwọn irinṣẹ́ míì náà tí ó tún kù. Torí náà wọn kò sì dúpẹ́. Bákan náà ni láti United Kingdom, iná studio ńlá ńlá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ iná wọn ti bá wa rà sí orí omi tí yóò dé ní àìpẹ́ tó.
Àdúpẹ́ òpẹ́ ṣe ń ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá. Tó orúkọ mi ò fìgbà kan yípadà, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn yín, olóyè Laji Abbas ló sọ pé títí ìgbà tá a tó pàdé, èmi àmọ́ wípé ejò kò ní rọ́ọ̀lù rè kò láyè kojú ire o.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn báyìí, asọ̀tàn lóye o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ pápá ìwọ nà, asọ̀tàn lóye, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́.